Ológun pa àwọn agbébọn tó fẹ́ẹ́ palẹ̀ àwọn olùjọ́sìn mọ́. Àwọn ajínigbé kan tó fẹ́ẹ́ ya bo ilé ìjọsìn kan ní Taraba ti kàgbákò ikú òjijì lọ́wọ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ sí pé wọ́n gbé ìwé ìbáwí lé wọn lọ́wọ́, àwọn ọmọ ogun tún gba ìbọn àti ọta ìbọn lọ́wọ́ àwọn aláburú márùn-ún yìí. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sójú òpó wọn ní Instagram, iléeṣẹ́ ológun sọ pé èèyàn kan ló ta àwọn lólobó pé àwọn agbébọn kan ń gbèrò láti ṣe ìkọlù sí ilé ìjọsìn ní Wukari. Ìròyìn tí wọ́n gbọ́ ṣáájú ọ̀hún ló ṣokùnfà bí àwọn ọmọ ogun ṣe lọ́ọ́ kojú àwọn ajínigbé yìí. Lówùúrọ̀ kùtù ọjọ́ 7 oṣù kẹrin ní àwọn ọmọ ogun 93 Battalion tó wà ní Wukari ní ìpínlẹ̀ Taraba rẹ́rọ́ de àwọn jàǹdùkú agbébọn ọ̀hún tí wọ́n sì gbéná wojú wọn. Níbi táwọn méjèèjì ti kọlu ara wọn tí ìró ìbọn sì ń dún kíkankíkan ni wọ́n ti mú mẹ́rin balẹ̀ nínú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá wọ̀nyí. Iléeṣẹ́ ológun ṣàlàyé pé àwọn rí ìbọn AK-47 méjì, ìbọn ṣakabùlà kan àti ọta ìbọn AK-47 méjì gbà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.